We give glory to God. We give glory to God.
Thank you, Jesus.
We give glory to We give glory to God.
He's live. He's alive. He's alive.
We give glory to God.
Thank you, Jesus.
We give glory to God.
Thank you, Jesus.
We give glory to God.
Thank you, Jesus.
Olúwa, ìwọ lọ́pẹ́ yẹ. Thank God. Thank God. Thank God. Olúwa ṣé. Olúwa ṣé. Congratulations, my brother. Congratulations. Congratulations. O ò ní kú.
Àmín.
O ò ní kú.
Àmín Jésù.
Eléyìí tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kí ibi tó wà níwájú, gbogbo ibi tó kù lọ́dún tó fẹ́ lò láyé, ó máa rí kọjá ẹ̀, ó máa rí kọjá ẹ̀. Ògo ẹ̀ á pọ̀ sí i, ọlẹ́ á pọ̀ sí i, ìràwọ̀ ẹ̀ á pọ̀ sí i. O ò ní wọ̀ ọ̀kùn, ògo ẹ̀ ò ní wọ̀ ọ̀kùn, o ò ní kú lójijì, o ò ní kú lójijì. Eléyìí tó ṣẹlẹ̀, wàá fi dàgbà, wàá darúgbó, wàá dàgbà, wàá darúgbó. Àní ríbi lórúkọ Jésù lórí ẹnikẹ́ni ní industry. Àní ríbi lórúkọ Jésù. Àní ríbi mọ́ lórúkọ Jésù. Congratulations, my brother. O kú oríire náà, o kú oríire. I just have to do this fún àwọn èèyàn wa láti mọ̀ wípé a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òun ni mo ṣe náà gbọ́dọ̀ ṣe lé bẹ́ẹ̀ ni. Congratulations, my.